Tije. Mao jan se tije. Jan se tije, ba jan se tije. Dani o jan se ti mo. Abo sanya jan se ti mo. Ipole luo, nipole doke luo, ninda bo dada, ninda jidi kalo. Tiye jan se tije, jan se tije, ba jan se tije. Bawa na ba ja keye kajua, kan na ba ja keye kajua. Wọ́n bá ke sọ́nà keye flankan, wọ́n bá ke sọ́nà keye wẹ́n. Báwọn jòjà wẹ́ mọ́lánú o. Jòjà náà gbàdúrà keye ká. Jòjà náà gbàdúrà keye mamama. Jòjà náà gbàdúrà keye tọ́ ẹ̀. Yàn ṣe díje. Máa ó yàn ṣe díje. Yàn ṣe díje, bá yàn ṣe díje. Dáwọn ní ó yàn ṣe tí mo. Abọ́sàmì yàn ṣe tí mo. Yàn ṣe díje. Jẹ́lu yàn ṣe díje. Lọ́kà ara yàn ṣe díje. Yàn ṣe díje, bá yàn ṣe díje. Ẹnu wáyọ̀ yàn ṣe díje. Bá Abraham ṣe tí mo. Yàn ṣe díje, bá yàn ṣe díje. Àwẹ̀ yá pọ̀ o, àwẹ̀ yá pọ̀. Àpò má sábà nyúlé. Àpò má lè kí anyúlé. Àwẹ̀ yá pọ̀, àpò dé bàwẹ̀ nyúlé. Àwẹ̀ yá pọ̀. Sami ajila o, Sami sàtọ́ jila o. Lọ́yún jíjẹ́ o, yúlá jọjá mọ́ lọ́yún ọ̀dá o. Máa ó yàn ṣe tíjé. Yàn ṣe tíjé. Máa ó yàn ṣe tíjé. Yàn ṣe tíjé, bá yàn ṣe tíjé. Dáwọn ní ó yàn ṣe tí mo. Abọ́sàmì yàn ṣe tí mo. Ó ka kókó ṣe tí mo lé. Yàn ṣe tíjé. Oríṣà máa ṣe tíjé. Yàn ṣe tíjé. Yàn ṣe tíjé, bá yàn ṣe tíjé. Yàn ṣe tíjé. Pé Evra, Goudagout, Mackenzie de Doké, les femmes Choco de Doké, avec leur présidente Edith, Blongaz AKDZ, Nao Anissé, Emekrari viens c'est DJ, viens c'est DJ, Traje pardon viens c'est DJ, viens c'est DJ, Kwani Broué moi c'est Timo, viens c'est DJ, viens c'est DJ, ba viens c'est DJ, Awe joja ouais c'est tipo, Bon chambli ouais c'est tipo, Awe doke ouais c'est tipo. Sami Agila o, Sami Sasangila o, Lọ́yún jíjẹ́ o, Lọ́la jọjá mọ́ lọ́yún àdá o, Máa ó yàn ṣe díje,